Àkọ́kọ́ ọ̀tàn ni wípé Odùduwà láti Mẹ́kà, rubbish ni. Odùduwà wá láti Mẹ́kà, àtàn mọ́ Mẹ́kà rárá. Nínú ìtàn Mẹ́kà, kò sí establishment ẹ̀ wípé Odùduwà kan wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí. Ẹlẹ́ẹ̀kejì tí gbogbo wa ń gbé pò yẹnu tí ta fi dàgbà ò ní pé Odùduwà lọ́lọ́run kọ́kọ́ rán wálé ayé. Mo wá béèrè ńjọ́ náà lọ́mọ ní sí Odùduwà náà ní China náà ti wá? Distance Mẹ́kà jẹ́ kó yé wa wípé Odùduwà ò lè wá láti bẹ̀ wá tẹ̀dó síbí yìí. Kí ló dé tí òdúró lójú ọ̀nà? Kí ló dé tó rìn káàkiri tó tó bẹ́ẹ̀? Ọdún mélòó ló fi rìn?
Ṣé ìtàn wa Ifẹ̀ kọ́ lódùduwà ti wá?
Ẹ gbọ́ báwọn, wọ́n láwọn ò lè gbà wípé Odùduwà rọ̀ wá látọ̀run. Wọ́n dẹ̀ tó ní láíláí àwọn ò lè gbà pé Ifẹ̀ kọ́ ni Odùduwà ti wá. Oòduà kọ́ ló bí India, Oòduà kọ́ ló bí Japan, Oòduà kọ́ ló bí Kuwait, Oòduà kọ́ ló bí Pakistan, Oòduà kọ́ ló bí Turkey. Ilé Ifẹ̀ sì kọ́ ni China ti lọ. Ọ̀ọ̀ni ló kọ́kọ́ jẹ Aláàfin. Ilé Ifẹ̀ wọ́n ti kọ́kọ́ jẹ Aláàfin. Reality lọ sọ yẹn. Wọ́n kàn sí gbáǹkú gbáǹkú, àwọn kan sọ pé mi mọ̀ tán, àwọn kan sọ pé mo dá mo takò wọ́n délẹ̀ délẹ̀. Wọ́n ní kò rọrùn fún èèyàn kankan láti rọ̀ wá látọ̀run, pé ìtàn tí wọ́n sọ fún wa ní primary school, secondary school, rubbish ni. I can state that categorically pé rubbish ni o nìtàn tí wọ́n sọ fún wa nípa Odùduwà.
Àti Susáwò nínú fọ́nrán tí wọ́n fi wọ́n wáyé àti tí Olúwo sọ ẹnu tí Olúwo sọ pé Adégún ló sọ pàdé òun ògùn mọ́ o, ẹlẹ́nu méjì lolúwo, ìwà lára ló sì ń bá a jà. Olúwo la gbọ́ pé ó ń ṣe lára Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ àti pẹ̀lú pé ó ń wo Olúwo bíi kó jókòó sórí àpèrè tí Ọ̀ọ̀ni wà. Ọ̀ọ̀ni Ògúnwùsì bí Ọlọ́run ṣe gbà fún lákòókò yìí tí ó ń ṣe bẹbẹ nílé Ifẹ̀ fún àwọn ọmọ Ifẹ̀ àti fún àwọn ọmọ Yorùbá lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ṣá o, Olúwo ti jáde nínú ọ̀rọ̀ rẹ̀ tó ní àwọn ìtàn tí wọ́n sọ nílẹ̀ Yorùbá láwọn ìgbà kan pé ìtàn òun ò rí bẹ́ẹ̀. Ìtàn kan sọ fún wa tẹ́lẹ̀ rí wípé ilẹ̀ Mẹ́kà láti wá. Ìsàn sì sọ fún wa wípé ẹ̀dìrẹ lẹ́sẹ̀ márùn-ún ó náà lọ ta yerùpẹ̀ sáyé nígbà táyé jẹ́ kìkìdá omi. Olúwo ti sọ wípé láéláé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Awíkókó kin lẹ́yìn nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun náà ti jáde rí láwọn ìgbà kan rí láti sọ wípé àwọn ìtàn tí wọ́n kọ sílẹ̀ fún wa láti ọwọ́ Johnson nípa ilẹ̀ Yorùbá pé ìtàn rọ́gbà ni o. Ìtàn tó sọ wípé ilẹ̀ Mẹ́kà láti wá. Awíkókó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé tí ká sọ pé Lámúrúdú rìn láti ilẹ̀ Mẹ́kà wá sí orílẹ̀-èdè Nàìjíríà kó tó wá tẹ̀dó sílé Ifẹ̀ ni, àbí irú ìtàn kàtàkàtà wo rèé tí wọ́n kọ fún wa nígbà náà? Awíkókó tó sọ pé òun ò gbà ìtàn tí wọ́n kọ wípé ẹ̀dìrẹ ẹlẹ́sẹ̀ márùn náà ló ta yerùpẹ̀ sáyé, wípé sára bíi tí ẹ̀dìrẹ ẹlẹ́sẹ̀ márùn tan yerùpẹ̀ sí òun náà ilẹ̀ China. Awíkókó tó wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún àti àwọn ìtàn kan tí wọ́n kọ nípa ilẹ̀ Yorùbá léyìí tí ò tọ̀nà. Ṣùgbọ́n ṣá ó ti ṣàfihàn rẹ̀ níbi tí ó ti sọ wípé ó dàbí ẹni pé Olúwo mú kólò níbi tí Olúwo ti ń ṣàwọn ọ̀rọ̀ kan nígbà kan rí. Òun náà ni Olúwo ti sọ wípé ọba aládé tó ju gbogbo ọba aládé lọ nílẹ̀ Yorùbá òun náà lọ ní tilé Ifẹ̀, tó yìí sọ wípé àpèrè Ọọ̀ni tilé Ifẹ̀ òun náà ni àpèrè tó ju gbogbo àpèrè lọ, adé tó sì wà lórí ẹ̀ ó ju gbogbo ọba aládé lọ. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó yani lẹ́nu wípé Olúwo pàdé ọ̀rẹ́dà, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní rìkíṣí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́. Nígbà tí òun àti Aláàfin ti jọ pàdé ọ̀rọ̀ pọ̀ ló wá sọ báyìí lórí Ọ̀yọ́ náà padà wípé adé tó wà lórí Ọọ̀ni tilé Ifẹ̀ kì í sáde gidi o. Ó ní èdè tí wọ́n sì ń sọ nílé Ifẹ̀ kì í ṣe èdè tó pa gbogbo ọmọ káàárọ̀ oòjíire papọ̀. Ó ní nítorí èyí òun ò gbé fún Ọọ̀ni tilé Ifẹ̀ mọ́, wípé Aláàfin òun náà lòún gbé fún. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti yìnbọn fúnra rẹ̀ lẹ́sẹ̀ tó sọ wípé tá a bá ń sọ nípa Aláàfin wípé Ọọ̀ni náà ló kọ́kọ́ jẹ Aláàfin rí. Ẹ wú ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, mélòó lèmi tiẹ̀ fẹ́ tú nínú èyí tí Awíkókó ṣàlàyé ẹ̀ tó sì yànnà lẹ́yìn nínú èyí tí wọ́n wù mí kí gbogbo wa farabalẹ̀ gbọ́ kinní ọ̀hún níbi tí Olúwo ti yàgbẹ́ sáwò, tí Olúwo ti da gbogbo kinní ọ̀hún rú. Wọ́n fẹ́ hàn yín tẹ́ ẹ sì gbọ́ bá Awíkókó ṣe ṣàlàyé ẹ̀, ẹ sì gbọ́ òun Olúwo náà bó ṣe sọ tiẹ̀ bẹ́ẹ̀. Tọ̀ wájẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tí ẹ̀yin ń gbọ́ wa, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá má gbàgbé o láì tí aago pélébé kan ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já máa bẹ́tù ọ̀hún bọ̀, ẹ já gbọ́n tó lùwò sọ, ẹ já wá gbọ́n táwí kókó fi dá lóhùn padà, ẹ já máa bẹ́tù ọ̀hún bọ̀.
Bẹ́ẹ̀ bá ibi tí wọ́n bá pe conference wa nísìn, ẹ gbọ́dọ̀ lo Yorùbá tí ò ṣe kọ WAEC.
Ẹ níbi ẹ̀yin lọ́ba lọ́ba bá ti ń ṣèpàdé.
Ibi àtàwọn máa ń ṣèpàdé, ẹ gbọ́dọ̀ lo Yorùbá tí kò.
Kí ló ń ṣe máà nìyí náà? Ta ló po nǹkan mọ́? Ta ló po kólòsì mọ́ gbó fún? Wọ́n bá ti ṣe conference nísìnyí, ẹ gbọ́dọ̀ lo Yorùbá tí ò ṣe kọ́ lẹ̀. Ṣé tálákẹ́ bá sọ èdè Ẹ̀gbá, ẹ sọ pé kí kábíyèsí ọ̀gbẹ́nu sọ̀nù? Sáwùjalẹ̀ lè sọ Yorùbá kọ́ mọ̀ràn Jẹ̀bú ńbẹ̀. Bó ló ṣe mọ̀wé ó ṣe sọ èdè Yorùbá tí ò ní rán tó ń dò ní jẹ jáde ńbẹ̀? Bó lọ́ba Àkókò ṣe sọ èdè Yorùbá tí èdè Àkókò ò ní jẹ jáde? Bó lọ́lọ́wọ́ ó ṣe sọ èdè Yorùbá tí Ọ̀wọ̀ ò ní jẹ jáde ńbẹ̀? Bó ní ọba kò ṣe sọ̀rọ̀ ní gómìnà tí èdè gómìnà ò ní jẹ jáde ńbẹ̀? Gbogbo àwọn ilé àwọn àwáwí tí ò ní di àwọn ọ̀rọ̀ tí ò mọ̀ ọpọlọ wa ni. Ṣùgbọ́n tó Odùduwà, gẹ́gẹ́ bí Olúwo ṣe sọ, èmi náà gbàgbọ́ bẹ́ẹ̀ pọ́ tẹ̀wọ̀n rọ̀ látọ̀run wọ́n bí ni.
So mo question, mo query ọ̀pọ̀lọpọ̀ àwọn arọ́kin àtòpìtàn nífẹ̀ẹ́. So later tí wọ́n sọ ni wípé orí òkè Ọ̀ra níbi tó ti tẹ̀wọ̀n rọ̀ wá sílẹ̀, that is, òkè yẹn ga, láti sọ̀kalẹ̀ síbẹ̀ ó nira. Ṣe mọ̀ pé èèyàn dẹ̀ lè so okùn sórí igi kéèyàn ó fi wá sílẹ̀? Ah ah, àwọn òyìnbó náà ń lò ó láti gungi, láti sọ̀kalẹ̀, láti gorí àpáta, láti sọ̀kalẹ̀. Ìyẹn ní ẹ̀wọ̀n tó tẹ̀rọ̀, kì í ṣe látọ̀run. Òkè tó bá ga láyé ìgbà náà, ọ̀run náà ni wọ́n kà sí. Ìyàtọ̀ tí ń bẹ ń bẹ nìyẹn o. Interpretation yẹn ló nira. Bẹ́ẹ̀ bá sọ pé mo gbọ́ Yorùbá, ń sọ pé rárá, màá sọ wípé òye Yorùbá ló yé mi, Yorùbá kan yé mi ni, kì í ṣe pé mo gbọ́ Yorùbá jọmọ ẹgbẹ́ mi lọ. So òkè yẹn ni wọ́n fi ń calculate ọ̀run láyé ìgbà náà, because ó máa dàbẹ́ ni pé ọ̀run súnmọ́ wa. Now, gẹ́gẹ́ bí nǹkan tí Olúwo sọ ń pé ẹnìkan kan tẹ̀wọ̀n rọ̀, èmi náà gbà bẹ́ẹ̀, èmi náà dẹ̀ ti sọ bẹ́ẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n wípé Odùduwà wá láti Ilé Ifẹ̀, Olúwo máa sọ bí tó Odùduwà ti wá fún wa nísìnyí. A wà padà sórí ọ̀rọ̀ kan náà, fídíò náà ni o.
Ṣiṣẹ́ rí èmi ìṣọba téèyàn ó tẹ̀ mọ́ tí wọ́n sọ nígbà tí nǹkan ẹ tẹ́ wàá máa sọ mẹ́yàn ká rọ̀ wá látọ̀run tí ń tá sì gbà bẹ́ẹ̀.
Ṣé rírọ̀ wá látọ̀run kọ jẹ́ ní òní
Kọ̀ kẹ́ ṣètàn wa, a ní ìṣètàn wa, Ifẹ̀ kọ́ lódùduwà ti wá. Ibi tó Odùduwà ti wá gbọ́dọ̀ jẹ́ ibi tá a ti ń sọ Yorùbá àjùmọ̀lò. Ẹ gbọ́n tí mo sọ.
Ibi tó Odùduwà ti wá gbọ́dọ̀ jẹ́ ibi tá a ti ń sọ Yorùbá àjùmọ̀lò. Á sọ̀tàn fún Olúwo nísìn, kì í ṣàkọ́kọ́. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ṣe máa ń tag yẹn, bá ń tag Olúwo, ẹ bá ń tag àwọn ọmọ wo ẹ pé kán wá, àtúnfẹ́ rọ wọn tàn. Ó níbi tí Odùduwà ti lè wá, tó Odùduwà ti wá, ó gbọ́dọ̀ jẹ́ ibi tán ti ń sọ Yorùbá àjùmọ̀lò. Níbo wá náà ti ń sọ Yorùbá àjùmọ̀lò?
Ọmọ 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 rẹ̀ sì ti sọ ibi tó ti wá fún wa. Ṣé ẹ gbọ́ mi?
Ọmọ ọmọ rẹ̀ ti sọ ibi tó ti wá fún wa. Níbo ló ti wá? Níbo ló Odùduwà ti wá?
Ibi tí Yorùbá àjùmọ̀lò wọ́n pè Yorùbá àjùmọ̀lò tí Ẹ̀gbá, Ìjẹ̀bú, ṣé ẹ gbọ́ mi o? Yorùbá, Ẹ̀gbá, Ìjẹ̀bú, Èkìtì, Oǹdó, Ìjẹ̀ṣà, gbogbo wọn tí wọ́n bá sọ̀rọ̀ ní àwùjọ gbogbo wa yìí, kí ni wọ́n sọ? Ǹjẹ́ mo tí wọ́n sọ? Èdè àjùmọ̀lò Yorùbá ni wọ́n sọ.
Can you imagine? Ẹ wo bí tí kábíyèsí ti gbé gbági. Ó ní bí Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà àtòǹdó tí wọ́n bá máa sọ ọ̀rọ̀ níbi tá a wà yìí, Yorùbá àjùmọ̀lò tó ń sọ yẹn ni wọ́n máa sọ. Sorry kábíyèsí, kò rí bẹ́ẹ̀. Ẹ̀gbá will always speak Ẹ̀gbá dialect. Ìjẹ̀bú ó sọ dialect Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà ó sọ dialect Ìjẹ̀ṣà. Lóòótọ́ lẹ̀ mention Ifẹ̀, Ilé Ifẹ̀ náà sọ dialect Ifẹ̀. Ìgbà tẹ́ máa sọ̀rọ̀ ní ìṣẹ́ sọ pé Yorùbá àjùmọ̀lò, yes, ńgbà tí gbogbo àjọ accept, àjọ agree, ńgbà àjọ fẹ́ máa lò ó kó lè rọrùn fún wa láti kọ́lẹ̀. Ń ṣe pé àwọn èdè tó kù náà ò ṣe kọ́lẹ̀ o. Ìjẹ̀ṣà ṣe kọ́lẹ̀ dáadáa o. Àgbéwọnú WAEC ni ò jẹ́ ká lè máa fi kọ WAEC o. Yes, language àwọn ẹ̀yà Ìgbò náà pọ̀ lóríṣiríṣi. Language ẹ̀yà Haúsá, Fúlàní ó yàtọ̀ síra wọn láti ìlú dé ìlú, ṣùgbọ́n wọ́n adopt ẹyọ kan tó wà straight forward. Ẹ̀yà Ìgbò adopt eléyìí tó common jù láàrin ẹ̀. Ìyẹn láyé ìgbà tán máa ń ṣe local language nínú exam. So kì í ṣe pé èèyàn fún l'attention and clarify nǹkan ni ó dẹ̀ necessary, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí tí wọ́n dẹ̀ comment sábẹ́ positively. Ẹ̀já gbọ́rọ̀ kábíyèsí Olúwo síwájú sí ọ̀rọ̀ ìgbó ilé ti tán. Nbò kí wá ló dé tá a fi sọ pé kábíyèsí ń fa agbó, àbí kábíyèsí reality ni, àbí kábíyèsí lo kóló ń lọ kólòs mọ́ igbó? Ẹ gbọ́ nísìn.
Ọlọ́fin ẹ̀yìn pé Ọlọ́fin yẹn kò yọ láti ìsúnkì Yorùbá, kò yọ láti inú bá a ṣe ń sọ Yorùbá.
Kò yọ láti inú òsúnkì Yorùbá, kò yọ láti inú bá torí ọ̀tẹ̀ tán fẹ́ ṣe, kò jẹ́ kán mọ correct word. Ńgbà tó jẹ́ pé Olúwo gangan tí ń sọ pé òun sọ Yorùbá àjùmọ̀lò, Olúwo ọ̀gbọ́ Yorùbá. Tàbá ní àdálẹ̀ ká tó ń sàní ìsìn, Olúwo ọ̀gbọ́ Yorùbá. Yorùbá tí ó fi sọ̀rọ̀ nìkan lọ́gbọ́, kò mọ àyínìkẹ́ àtàyínìpadà nú èdè Yorùbá. Tàbá sọ òwe márùn kalẹ̀ ní ìsìn, Olúwo lè mísì gbogbo ẹ̀.
Tí kò bá Yorùbá tá à ń sọ yìí bẹ́ẹ̀ ni.
Ẹ bọ́bá jọba tí ọ̀gbọ́n Yorùbá tá à ń sọ yìí, yọ ẹsẹ̀ lọ́kọ́ ni.
Kò lè pass WAEC. Àwọn professor onígbà, the professors of Yorùbá will mark only Yorùbá tèmi ń sọ fún yìí ni wọ́n mark. Ẹni tí ó bá ti so ibi tó Odùduwà ti wá, ó lọ báyìí, ó lọ sífẹ̀ ni, ó jọba ń bẹ̀ tó tán.
Odùduwà lọ sífẹ̀ ni, kì í ṣe Ifẹ̀ gangan ló ti wá. Olúwo fẹ́ sọ ibi tó Odùduwà ti wá fún wa.
Àwọn wá ní níbo ló Odùduwà yẹn, níbo ló ti wá?
Ibi àjùmọ̀lò Yorùbá bá wà ní ibi àjùmọ̀lò Yorùbá dẹ̀ wà, àmọ́ máa pọ̀ ẹ̀.
Níbo la àjùmọ̀ lo Yorùbá?
Àjùmọ̀lò Yorùbá gbọ́dọ̀ jẹ́ side ibi tó bá ti jẹ́ Ìwó, Ọ̀yọ́, ibi tí Ìbàdàn wà nínú.
Wọ́n fẹ́ lè sọ pé Ìbàdàn gan l'Odùduwà ti wá. So ibi tó Odùduwà ti wá, ó wà in between Ìwó àtọ̀yọ́, torí pé àwọn nìkan ni wọ́n ń sọ Yorùbá àjùmọ̀lò. Can you imagine? Odidi ọba nu o.
Àwọn àjùmọ̀lò ni, àárín àjùmọ̀lò ni tẹ́ ẹ gbọ́dọ̀ tí ò gbọ́dọ̀ mix the headquarters of the Yorùbás. Adẹ̀ tí mọ̀ ẹ́ pé lẹ́nìí wọ́n ti sọ bí ilẹ̀ òótọ́ fún wa, ìlú òótọ́ ni ìlú ayé kò.
Kábíyèsí, Ìlọrin kọ́ ṣé?
Ìlú òótọ́ nílùú ayé kò tọ́. Ìlọrin àbí Ìwó ni ìlú òótọ́ báyìí. Ilé Ifẹ̀ kì í ṣèlú òótọ́, ìlú irọ́ ni.
Ìlọrin náà wáyé mi pé.
Sílẹ̀ àjùmọ̀lò Yorùbá náà wà ní àbí?
Bọ́dà.
Ṣé bọ́dà ni?
Bọ́dà ni.
Kì í sára Yorùbá gan.
Ṣé pé Ọ̀yọ́ láti wá, Ọ̀yọ́ àti Ìbàdàn tó wà níbí báyìí, wọ́n á pé 200 years ní 2035.
Wọn ò tiẹ̀ sí pẹ́.
Wọ́n ṣẹ̀ dédé àti ìdáṣẹ̀ tí Àtìbá dé àgọ́ ọ̀jà níbi ìlẹ́gbẹ̀ẹ́ níbi.
Tí Àtìbá dé àgọ́ ọ̀já lẹ́gbẹ̀ẹ́ mi ń bí báyìí, ìwọ Olúwo náà testify sí pé àgọ́ ọ̀já ló nílẹ̀ kátìbà tó débẹ̀.
Ṣùgbọ́n ọba tọ́kọ́ dádé nílé àjùmọ̀lò Yorùbá, Olúwo ni.
Ọba tó kọ́kọ́ dádé nílé àjùmọ̀lò Yorùbá, Olúwo ni. Kólòs ní ṣiṣẹ́ àti gbó.
Níbí.
Bẹ́ẹ̀ni, kó tó di pé Ìbàdàn dé, Ìbàdàn dé ní the 17th century. Wọ́n ní pé adé ìyá ọmọ Odùduwà ló júwe ibi ìlú òótọ́ fún wa.
Ṣé tẹ́ ń sọ ni pé Ìlọrin
Ọmọ Odùduwà lójúwe ìlú òótọ́ fún wọn.
sára ilẹ̀ Yorùbá?
Ẹ ayẹlẹ Yorùbá nílọrin, bóyá òsì ní jẹ́ Ẹ bọ́ sí bí ibi tá a fi cross sọ́dọ̀ àwọn.
Ẹ sì tún ní bọ́dà ni. Ok, apá kan Yorùbá, apá kan Òkè Ọya nù.
Jẹ́bà méjì, jẹ́bà méjì ló wà. Ẹni pé Kwara ó tún lọ bá ilẹ̀ Republic of Benin. Ẹ bẹ́ẹ̀ mọ̀ ní. So bẹ́ẹ̀ náà lẹ́wọ̀ ní Kwara yẹn fẹ̀ ní ibi tí wọ́n pè Kwara ní. Ìlọrin nìkan kọ́ ni Kwara. Àdẹ́mọ̀ tẹ́ bá wò ní side àwọn Núpé náà, ẹ rí i pé jẹ́bà Yorùbá wà, jẹ́bà Tápà wà. Tẹ́ bá fún odò Ọya, jẹ́bà Yorùbá wà. Ibẹ̀ ní Kàtúngà wà tẹ́lẹ̀. Ọ̀yọ́ lé.
Níjọ̀njọ̀.
Ẹbí tí Ọ̀yọ́ lé wà. Odò Ọya ni ibi tó yá sí tóun ṣe ayé tiẹ̀ sínú ní a fi ń pè lé odò Ọya. Bẹ́ẹ̀ ni, ibi tóun parí ayé tiẹ̀ sí tọ́lọ́hún ti mú lọ ní a fi ń pè lódò Ọya. Ibi Tápà wà, ibẹ̀ ni Kàtúngà tẹ́lẹ̀. Ibẹ̀ lọ́yọ́ lé wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sà wọ́n sún àwọn náà, wọ́n sún débi, wọ́n sún lẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀yin tẹ́ ń wí fún wa ni pé ẹ̀yin bóyá Odùduwà àgọ́ jẹ́ Ọ̀ọ̀ni kó tó kúnnù.
Ẹ wọ Odùduwà yìí ṣe Ọ̀ọ̀ni, Aláàfin ni Odùduwà jẹ́.
Aláàfin.
Èdè Ifẹ̀ tí wọ́n ní jẹ́ Ọlọ́fin.
Wow, ẹ̀rín páyà bí wàláì tààlà bó ṣe rí ni Olúwo ṣe sọ yẹn. Ọ̀ọ̀ni ló kọ́kọ́ jẹ Aláàfin. Ilé Ifẹ̀ wọ́n ti kọ́kọ́ jẹ Aláàfin. Reality ló sọ yẹn. Ọ̀ọ̀ni ni ààfin, Ọlọ́fin ńlọdọ ààfin jọ Ọlọ́fin Àdìmúlà, ó wà ní oríkì Ọ̀ọ̀ni. Ọ̀tẹ̀ tí wọ́n fẹ́ ṣe náà ni wọ́n fi ń kóra wọn lẹ́sẹ̀ yìí. Yes, because Ọlọ́yọ̀ọ́, Aláàfin Ọ̀yọ́, ọ̀sángbà náà lọ́hùn nẹ́nu ọjọ́ mẹ́ta yìí lọ́dún yìí wípé Ṣàngó ló kọ́kọ́ jẹ Aláàfin. Bàbá làárọ̀ ni. Ọ̀ọ̀ni ni Aláàfin àkọ́kọ́, Ọ̀ọ̀ni ni ààfin, Ọlọ́fin èdè Ifẹ̀ ni Ọlọ́fin, Ọ̀ọ̀ni ọ̀fin, Ọ̀ọ̀ni ni ààfin, Ọlọ́ọ̀fin, Ọlọ́ọ̀fin, the same thing náà ni. Àbí Aláàfin, èdè Yorùbá àjùmọ̀lónú, oní ààfin, Ọ̀ọ̀ni ni ààfin, Ọ̀ọ̀ni ààfin, Ọ̀ọ̀ni ni Yorùbá ń pè ní ẹni. So the same thing ni. Ọ̀tẹ̀ lọ́fẹ́ tẹ̀ wọ́n rì tí wọ́n fi rò wípé àwọn ń ṣe orírun tí wọ́n mọ̀ pé àwọn ń ṣera wọn ni. So reality ni the statement of Aláàfin, Ilé Ifẹ̀ ló ti wá. Pronunciation ni ò kàn ní ọ̀dánmọ́rán bíi bá a ṣe ń pè lónìí. So wọ́n dẹ̀ kọ́ sílẹ̀ fún wa, adẹ́ǹkà bẹ́ẹ̀. Majority wa dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ gbà táwa kékeré. Mo ti kọ́kọ́ bring out argument yẹn ní 2012, ní 19 2012 náà ní, 2012 náà ní. A lọ sí audition kan ní Radio Lagos ńgbà yẹn, LTV 8 wọ́n ń pè bẹ́ẹ̀ ní Blue Roof. Ńbẹ̀ láti ṣe lọ sí audition yẹn. Àwọn kan sọ wípé àwọn ń wá òṣèré orí ìtàgé ẹni tó ní talent kó wá fẹ̀bùn hàn bẹ̀. So gbogbo ala lọ, a lọ lọ́dún náà lọ́hùn-ún, àwa bíi 200 and kìíní kan la lọ la ṣe audition. Ìgbà tá a sọ audition yẹn, àwa tí wọ́n mú ń bẹ̀ ṣáà tó 10 sá. Mo sáà rí gbọ́dọ̀ pé ipò kẹta àbí nǹkan mo ṣe, ipò kẹta àbí ipò kẹjọ, I don't know. Wọ́n dà pé bóyá wa 20 náà mú nú out of 200 kìíní kan yẹn. So àwọn tá a jọ argue, wọ́n ń wò mí ní wo onígbéraga. That was 2012. Mo ní kán wábi jókòó. Ìgbà yẹn náà mo argue pé Odùduwà ò bí ọ̀kan bí. Mo fọlọ́ Elédùmarè búra pé Odùduwà ò bí ọ̀kan bí, Odùduwà bí ju ọmọ ẹyọ kan lọ, Odùduwà bímọ tó pọ̀. So they were like, ṣé mi nìkan mo fẹ́ create ìtàn tọ̀dọ̀ mi ni? Ah, gbogbo tí gbogbo àwọn kà ní tí wọ́n kọ́ àwọn school nìyẹn. Ṣé mi nìkan mo wá fẹ́ dá create tọ̀dọ̀ mi? Mo ní, and again, n gbàgbọ́ wípé Oòduà wá láti ó tẹ̀wọ̀n rọ̀ wá látọ̀run. Bí n bá ṣe ń sọ ni mo máa ń sọ ti Jésù. Àwọn Christian tí ń bẹ́ ń bí òní jáwé ìmọ̀ ń fẹ́ dìjà wọn. Ẹlòmíín ní ṣe ń bá parí program wọn, message mi, ẹ̀mí sáré kóńkó, ẹ má máa sọ̀rọ̀ sí olùgbàlà, ẹ má máa sọ ti Jésù, ẹ má máa sọ kínní kankankan, ẹ má jà lọ bẹ̀ wọn. Alright, now ọ̀rọ̀ yìí ni mo wá gbọ́ jàre tó gbé mi wá. Ọ̀rọ̀ tí mo gbọ́ lélẹ́yìí, kí n má gbà kókò.
Ṣiṣẹ́ rí èmi sọ pé èèyàn tẹ̀ mọ́ tí wọ́n sọ nígbà tí nǹkan ẹ tẹ́ wàá máa sọ pé èèyàn kan rọ̀ wá látọ̀run tí ń tá sí gbà bẹ́ẹ̀.
Ṣé rírọ̀ wá látọ̀run kọ jẹ́ ní òní?
Kẹ́ ṣètàn wa. A ní ṣètàn wa, Ifẹ̀ kọ́ l'Odùduwà ti wá.
Ẹ gbọ́ báwọn, wọ́n láwọn ò lè gbà wípé Odùduwà rọ̀ wá látọ̀run. Wọ́n dẹ̀ tún ní láíláí àwọn ò lè gbà pé Ifẹ̀ kọ́ ni Odùduwà ti wá.
Bí gbogbo ara Ifẹ̀ léèrè, wọ́n sọ fún yín pé Ọlọ́fin ni ẹni tó ní ààfin.
Ọlọ́fin ní Odùduwà jẹ́.
Ẹni tó ní ààfin. Odùduwà yìí kò jẹ́ Ọ̀ọ̀ni.
Can you just imagine? Can you just imagine? Wọ́n á sọ pé Ọlọ́fin l'Odùduwà jẹ́, ẹni tó ní ẹni Ọ̀ọ̀ni ní ààfin. Wọ́n náà gbà á, reality ni bó ṣe rí nìyẹn. Ọ̀ọ̀ni lọ́kọ́kọ́ jẹ Aláàfin, Olódùduwà lọ́kọ́kọ́ jẹ Aláàfin, kò sí wàhálà. Oní Odùduwà ní Ọlọ́fin, kò sí wàhálà. Bọ̀ ṣùgbọ́n tán bá fẹ́ kí Ọ̀ọ̀ni lónìí, wọ́n á ní Ọ̀ọ̀nìrìṣà, Ọlọ́fin Àdìmúlà, Ọlọ́fin Àdìmúlà. So kólòsì ní ṣiṣẹ́.
Ọlọ́fin ni tí wọ́n pè ní Aláàfin. Ẹ̀ka tó sì lo táìtù ẹ̀. Tẹ́mi kan bá fẹ́, mo lè sọ pé Aláàfin Ìwó.
Ṣe ti gbọ́ báyìí nísìnyí? Reality ni, ọ̀tẹ̀ wọ́n fẹ́ fi ṣe ọ̀tẹ̀ jájú wọn lójú ni. Ok, Kábíyèsí Olúwo ní Odùduwà wá láti Ilé Ifẹ̀. Kí ló bí gbogbo ẹ̀ náà ni pé wọ́n fẹ́ rubbish Ọ̀ọ̀ni, wọ́n fẹ́ belittle Ọ̀ọ̀ni, wọ́n fẹ́ yẹpẹrẹ àpèrè Oòduà. Ṣùgbọ́n gbà tọ́lọ́hún ó mú wọn, tọ́lọ́hún ó máa já wọn, egbò mú lórí. Ńgbè egbò bá sì ti má já lórí, kò ní lè, àwọn rẹ̀ ò ní lè dé ibẹ̀. Ẹ mọ̀ pé tájá bá légbò, ahọ́n náà ni ó fi la tégbò wọn ò fi san. Gbégbò bá ti wá mú lórí, ahọ́n ò ní débẹ̀. Ọ̀rọ̀ tí ọkàn gbogbo wọn amágbélébù wọn ti kọ́kọ́ sọ síwájú. Ààrẹ òpùrọ́ àtàṣírí ẹ̀ sẹ́yìn tí máa ń sọ̀rọ̀ bí ẹni pé gbogbo ìtàn lé ayé náà kó lè lọ́wọ́, kò tún sẹ́ni tó mọ̀ tán mọ́, ó nìkan ló pìtàn. Ìtàn tẹ́ni tó kù bá sọ, àlọ́ ni. N ò sì mọ iye àlọ́ tó ń gan pàǹgbà kékeré. Àwa tá a pa àlọ́ rèé. Sọ àmọ̀ yàtọ̀ láàrin àlọ́ àti ìtàn. Nínú àlọ́ náà, ìtàn bẹ́ńbẹ́, ìtàn akọ́nilẹ́kọ̀ọ́, ìtàn akọ́nilọ́gbọ́n bẹ́ńbẹ́. So ẹ̀yin ọmọ wò ó, tẹ́tẹ́ tinú yín bẹ̀lẹ̀ jẹ́ gbogbo ọmọ káàárọ̀ òjìrè, ẹ sáré gbọ́ mi, mi ò ní pẹ́ rárá, mi ò sì nílò àmì fàágùn fún. God bless you. Tẹ́ bá wo ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ yẹn, I should be one of the few people tó kọ́kọ́ tako ìtàn yẹn as far back as 2018, 2019. Ó dẹ̀ di ìbínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ lọ́dún náà lọ́hùn. Àwọn kan ṣe gbáǹkú gbáǹkú, àwọn kan sọ pé mi mọ̀ tán, àwọn kan sọ pé mo dá mo tako wọn délẹ̀ délẹ̀. Mo ní kò rọrùn fún èèyàn kankan láti rọ̀ wá látọ̀run, pé ìtàn tí wọ́n sọ fún wa ní primary school, secondary school, rubbish ni. I can state that categorically pé rubbish ni o nìtàn tí wọ́n sọ fún wa nípa Odùduwà. Àkọ́kọ́ ìtàn ni wípé Odùduwà láti Mẹ́kà, rubbish ni. Odùduwà wá láti Mẹ́kà, àtàn mọ́ Mẹ́kà rárá. Nínú ìtàn Mẹ́kà, kò sí establishment ẹ̀ wípé Odùduwà kan wà ńbẹ̀ tẹ́lẹ̀ rí.
Distance Mẹ́ka jẹ́ kó yé wa wípé Odùduwà ò lè wá láti bẹ̀ wá tẹ̀dó síbí yìí. Kí ló dé tí ò dúró lójú ọ̀nà? Kí ló dé tó rìn káàkiri tó tó bẹ́ẹ̀? Ọdún mélòó ló fi rìn? Èèyàn mélòó ló wà lẹ́yìn ẹ̀tàn jọ rìn irú rìn bẹ́ẹ̀? So ẹlẹ́ẹ̀kejì tí gbogbo wa ń gbé pò yẹ ẹnu títí tá a fi dàgbà ò ní pé Odùduwà lọ́lọ́run kọ́kọ́ rán wálé ayé. Mo wá béèrè ńjọ́ náà lọ́mọ ní sí Odùduwà náà ní China náà ti wá? Sódùduwà náà ni ó wá pé ẹ bọ́n ṣe sọ ìgbà tó Odùduwà ń bọ̀, ó tẹ̀wọ̀n rọ̀, ó gbé igbá erùpẹ̀, adìyẹ ẹlẹ́sẹ̀ márùn-ún, ó wá dúró sórí ẹ̀wọ̀n yẹn pé omi ni gbogbo ilé ayé. Ó wá da erùpẹ̀ tó wà nínú igbá ọwọ́ ẹ̀, ó dà sórí omi, ó wá fi adìyẹ ẹlẹ́sẹ̀ márùn-ún lé lórí. Ìyẹn wá bẹ̀rẹ̀ sí ní tan yẹ̀pẹ̀ sórí ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní tàn sórí ẹ̀. So ibi tí yẹ̀pẹ̀ yẹn dé ńgbà náà ni wọ́n ń pè ní ilẹ̀ Ifẹ̀, pé ibi tílẹ̀ yẹn fẹ̀ dé. Mo ní rubbish ni. Oòduà kọ́ ló bí India, Oòduà kọ́ ló bí Japan, Oòduà kọ́ ló bí Kuwait, Oòduà kọ́ ló bí Pakistan, Oòduà kọ́ ló bí Turkey. Ilé Ifẹ̀ sì kọ́ ni China ti lọ. Ọ̀rọ̀ àwọn ọba nílẹ̀ yìí, oríṣiríṣi nǹkan ló wọ̀, ṣùgbọ́n òye yé mi pé àwọn ọba kan wà tí wọn ò ṣàjèjì sí ẹ̀yin, tí wọn ò sì ṣàjèjì sí èmi pẹ̀lú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn. Àwọn náà dàbí ààrẹ òpùrọ́ tó ti kọ́kọ́ fọ̀rọ̀ ṣègbè fún Ilé Ifẹ̀ tí wàá ń padà tákò wọ́n nísìnyí. Òun náà lọ sọ wípé kò sọ́ba tó tọ̀ ni nílé Ifẹ̀. Òun náà ní tó ń sọ pé kò sọ́ba tó tá láàfin nísìnyí. Òun ní pé Ilé Ifẹ̀ ní orírun gbogbo ọmọ odù tó dá wà, gbogbo ọmọ káàárọ̀ òjíire. Òun náà ní tó ń sọ fún wa nísìnyí pé Ilé Ifẹ̀ kọ́ ló kọ́kọ́ wà, ìlú tí ń bẹ gan tí tó kọ́kọ́ wà gan tó bíi márùn-ún, àti pé Ilé Ifẹ̀ gan kọ́ là kọ́kọ́. Yọ́yẹ̀ yìí náà lẹ́nu kò lè ṣe kọ́mọ̀ rí bẹ́ẹ̀. Àgbàlagbà tó bá ti rí ìdìrì kí sí àhòrò rọ nírú wọn ń kọ́ ọjọ́. Àti pàápàá ńgbà tí àgbàlagbà bá ti ń gba tẹran, kò ní mẹjọ lè pín, kò ní mẹjọ lè dá. Ńgbọ́ jẹ́ pò náà gba tẹran, bó ni ó sì sọ fún wọn pé wọn ò pín dáadáa, àbí bó ni ó sì sọ pé ẹnìkan jalè? Gbà ẹ ǹlẹ́ o, ìtẹ̀ràn tá a fún yín lánàá ṣé ó fò débẹ̀ ni? Ẹ mọ̀ pé ṣé jíjí lajẹ́ àbẹ́ béèrè ibi tá a ti rí ṣe bẹ́ẹ̀ kan gba tẹran kan fi ń ṣe bẹ́ẹ̀ lọ ni, àbí bá a ṣe gbélé ńlọ kọ́lẹ̀ tí ń fẹ́ kọ́lẹ̀ tí ń ya ẹran jẹ. Wow, ẹ bá mi, ẹ jẹ́ kí n dúró ṣẹ́jú kan kẹ́ ẹ fi bá mi pín program yẹn. Ẹ dákun, mò ń bẹ̀ yín, ẹ bá mi share ẹ lórí Facebook, lórí YouTube, káwọn èèyàn díẹ̀ wọlé, káwọn bá sọ̀rọ̀ sápòlẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi gbìyànjú láti share ẹ. YouTube yẹn, òye yé mi pé àwọn èèyàn ẹ̀sẹ̀ ń wọlé díẹ̀díẹ̀ ni. So mo kí àwọn èèyàn tí wọ́n ẹ̀sẹ̀ ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń wọlé, bá mi share program yẹn. God bless you, sir. God bless you, ma. God bless you, friends. Ẹ bá ń pín, ẹ má bínú. Ẹ bá ń pín, ẹ má bínú. Lórí YouTube, lórí Facebook. Mr. Tunde Okoli, God bless you. Mr. Ifaniyi Ogunlọlá, God bless you, sir. Mo dúpẹ́ mọ̀mọ́ lóore o, sticker tẹ́ fi kí mi wọlé o. Mo dúpẹ́ mọ̀mọ́ lóore, òun ní jọra mi lójú o. Ẹ jẹ́ kí kọ́kọ́ jábọ̀ ìwádìí tàná pápápá. Ok, mi mọ ibi tí wọ́n, ok, bóyá Google náà ni. Ntẹ́ni yẹn fi béèrè ni pé Àtìbà murder a slave? Ntí yẹn sọ fún ọ lélẹ̀, yes. According to historical accounts, the mother of Aláàfin Àtìbà Tọ́batẹ́lẹ̀, who reigned in Ọ̀yọ́ from 1837 to 1859, was a slave. Her name, origin, she was named Ẹni Olúfọ́n or Ẹni Ọlọ́run fún and was an Aketan woman from Gudugbu. Her status, she was a slave offered as surety to King Abiodun of Oyo Relationship to Atiba. She was the mother of Prince Atobatele, who later took the title of Alaafin Atiba and founded the new Oyo Empire. Context. While she was a slave, she was a mother to a prince, and despite her status, she and her son were part of the royal, yet often turbulent, life surrounding the Oyo throne. The information indicates that in the context of the late 18th and early 19th century Oyo Empire, a child of a slave could still hold royal pedigree through their father, King Abiodun, as was the case with Atiba.
They tend to create things. But me and Oni do talk.
Ó ní àwọn kan wọ́n ń gbìyànjú láti dá ìjà sílẹ̀ láàrin òun àti Ọ̀ọ̀ni, ṣùgbọ́n òun àtọ̀ọ̀ni a máa sọ̀rọ̀ ńgbà tí gbóyìn ò tí pọ̀ jù nù ẹ̀hàn pé dídé tó dé láti Canada kò mú gbó tààrà, kò sáré mu, kò sáré tètè mú gbó. Tí àwọn tí wọ́n mú gbó bá relocate láti ibìkan sí ibìkan, wọn ò ní tètè mọ ibi tí wọ́n ti ń tà á. Gẹ́gẹ́ bí ọba, kò ní lè béèrè lọ́wọ́ àwọn aráàlú pé bo ni wọ́n ti ń tagbó nílẹ̀ yìí, kó má bàa tètè cast. So bàbá mú mọ́ra díẹ̀. Gbogbo ìgbà yẹn wọ́n sì ń sọ̀rọ̀ tó normal. By the time tí wọ́n máa rẹ́ni tí ó mú lójú wọn pé, "Ah, ìwọ náà máa ń fẹ́ kẹ́ ní bọ́lẹ̀ tí ń gẹ̀ẹ́tì ẹ̀ náà, bóyá kó bẹ́ẹ̀ mi náà, kábíyèsí ẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀." Ah, wíwo lẹ́nu awó wo, wíwo lẹ́nu awó wo, mọ̀ sọ́ta o, mọ̀ sọ àbí ká kúkú múlẹ̀ gan kọ́ mọ̀ bá ń gẹ̀ẹ́tì ẹ̀ wá, mọ̀ fọ́n dọ́gbò owó tó yẹ ọmọ ara tèmi, ọmọ ara tiẹ̀ náà. Sọ gbọ́ kí kábíyèsí ó tó máa kán tó máa fà á correctly. A lè sọ bẹ́ẹ̀ tó rárí fídíò bí tán ti ń wé, ó sì wà lọ́wọ́ wa, àsọnù àsìlè sọnù, ó tiẹ̀ tó ń wà níbi tá a lù sí. So by the time tí kábíyèsí get ẹ̀ ni wọ́n ń sọ eléyìí tí mo play lẹ́ẹ̀kan níbí, wọn ò tí ì máa fà á, wọn ò tí ì tètè get bí tán ti ń tà níbí.
We have a very good relationship. We are, he's the head of all kings in Yoruba land.
Is the head of all kings in Yoruba land. Ọ̀ọ̀ni ní song, Ọ̀ọ̀ni is the head of all kings in Yoruba land. Kí ló wá mú argument padà dé tẹ́ fi ní Ọ̀ọ̀ni tún kọlu lórí ọba mọ́? Nbẹ́yìn náà ẹ̀ establish ẹ̀ fúnra lára yín, ẹ gbọ́.
That's the source.
That's the source.
So it doesn't matter what anybody says.
It doesn't matter what you are saying too. Nísìn Olúwo, kò má ta tó wù kẹ́ lè sọ lónìí sà, ọ̀rọ̀ yín ò relevant, torí ńgbà tẹ́ ẹ kọ́kọ́ sọ original ọ̀rọ̀ lélẹ́yìí, igbó ò tí ì dé, ẹ̀ tí ì fa nǹkan kan púpọ̀, sọ̀pọ̀lọ́ ṣiṣẹ́ dáadáa. So ẹ mọ ṣọ́ọ̀ṣì yín, ẹ mo rírun yín gbà náà. Mo tún wá ní fídíò gan bẹ́ẹ̀ sí wá sílé Ifẹ̀ tẹ́lẹ̀ wá wo agboolé tẹ́ ẹ ti jáde lọ. So bó ló ṣe wá rí nísìnyí, kí ló yí padà, kí ló change? We need to ask you, sir, kábíyèsí, Your Majesty.
The Ife is the source of all crowns.
Ife is the source of all crowns. Ife is the source of all crowns. Ṣùgbọ́n nínú fídíò tẹ́ ẹ kán, wọ́n lóòdù àwọ̀ láti fẹ́ o, ó wá jọba nífẹ̀ẹ́ ni o. Àwọn òde gọ̀, àwọn ọmọ nǹkan táwọn ń ṣe o.
Ife, that's where Oduduwa lived and got his crown from.
That was where Oduduwa lived and got his crown from. Nbi tó Odùduwà gbé tó ti gbé tó ti ní adé ẹ̀. Ṣùgbọ́n nísìnyí, ẹni láàrin Ìwó sọ́yọ́ lÓdùduwà ti wá. Kí ló change, kábíyèsí? Igbó yẹn ò bá yín lára mu mọ́. Wọ́n yà pé ó wà òkè lára yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ń bá yín lára mu tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí torí pé ẹ̀ tí ì tètè rí náà ni?
The crown he's wearing is the father of all the crowns.
Ó ní adé tí Ọ̀ọ̀ni ń dé ní bàbá gbogbo adé pátápátá. Ẹ já gbọ́ sẹ́yìn díẹ̀.
So it doesn't matter. Every other crown that you see, and there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. So the crown he's wearing is the father of all the crowns. So it doesn't matter what anybody says. It doesn't matter where you go and I'm establishing my something, my domain here.
And you are doing a wonderful
And I'm doing it wonderful. I'm writing my own history. It doesn't matter. Oranmiyan has written his own history and as a great king in Yoruba land. But he can be greater than his grandfather.
Ọ̀rànmíyàn was a great king in this Yoruba land, but he can't be greater than his great grandfather. Tàwa ni great grandfather rẹ̀. Mr. Abdullahi Ajiboye, God bless you, sir. Mr. Dauda Olaposi Owóyẹmí, God bless you, sir. God bless you, sir. God bless you, ma. God bless you, everybody. Ó ní Ọ̀rànmíyàn can never be greater than his grandfather.
Ọba of Benin has written history. The great Benin Kingdom. Ọ̀wá, Ọ̀ràngún, they've wrote. Eh? These are, I'm writing my own history now. And I'm moving. I'm writing my own history. I'm moving in time. And I will be one of the greatest kings.
Amen.
I'm an emperor now.
Yes, sir.
Every other king that is from ancient town is a prince from Ife.
Every other kings from the ancient towns, they are prince from Ife. Gbogbo ọba pátápátá o tá a lè pè lọ́ba aládé lónìí tí wọ́n wá láti àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, ó ní ọmọ ọba ni wọ́n láti ìlú Ilé-Ifẹ̀. Olúwo náà lọ sọ bẹ́ẹ̀ náà lẹ́ ń gbọ́ yìí.
I am a prince in Ife.
I am a prince in Ife. Torí pé Lúwo Gbàgìdá tí í ṣèyá Tẹ́lú, Ifẹ̀ ni ọmọ ọba ní Ifẹ̀, aya ọba ní Ifẹ̀, aya ọba lọ́ràn dúdú, ọba lọ́ràn púpọ̀, ọba lọ́ràn rọ̀gbàrọ̀gbà lóde.
Every other crown that you see, and there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. So
Gbogbo ọba tó ọba ti rí, gbogbo adé tó ọba ti rí tọ́jáde ìṣẹ̀ǹbáyé o, ọmọ ọba ni wọ́n láti Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ ní gbogbo ẹ̀ ti wá. Olúwo ló establish ẹ̀ yìí. Kí ló change, kábíyèsí?
So I'm one of the greatest kings. Yes, and after
Oh. So now, ẹ ti gbọ́ nǹkan tí Olúwo sọ lọ́tún àtòsí. Ọ̀tẹ̀ ọ̀tẹ̀ lọ́fẹ̀ẹ́ tẹ̀ wọ́n rè bí àṣà orin àlọ́ kan nínú ọ̀tẹ̀ lọ́tẹ̀ mìíràn tí mo dẹ́yẹ gbó. Igúnnugún làwọ̀ àtẹ́ká, ọ̀kàlà làwọ̀ àtẹ́gbà. Ọjọ́ gúnugún ti tẹ́ lọ́wọ́ Olódùmarè ló ti ń tẹ́ káàkiri ayé po. Àkàndọ̀rọ̀ Awíkonko kí látún sọ. A gbọ́dọ̀ torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Bẹ́ẹ̀ ni n tí mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, mo fẹ́ kó wà àwọn record ni. Olúwo ti pàlọ́ ẹnu dà, ó ti change nísìn torí pé ó ń fẹ́ position bíi tọ́ọ̀ ní wà, kò lè débẹ̀, ìjà dé. Aláàfin fẹ́ position bíi tọ́ọ̀ ní wà, kò lè débẹ̀, ìjà dé. Orin wá dòwe. Ọ̀ní ọgbà bí Aláàfin ọgbà bí, níbo là ń lọ? Ọ̀ní ọgbà bí Olúwo ọgbà bí ó lòun náà lè sọra ní Aláàfin Ìwó, Aláàfin of Ìwó, ẹni tó ní ààfin of Ìwó. Níbo là ń bọ̀rọ̀ lẹ káàárọ̀ òjìrè lọ? Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ngbà wo ló tó lè dohun ìtàn? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò, ọ̀tẹ̀ rèé o níbi gbogbo. Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ngbà wo ló tó lè dohun ìtàn? Well, mi ń lérò pé mo rẹ́ni tó fẹ́ pè mí lórí ọ̀rọ̀ yìí pápápá, kọ́ má dàbí ẹni pé wọn ò fààyè pé lẹ̀ fẹ́yàn bíi méjì péré sí mẹ́ta péré. Ṣé àgbà pé ẹ̀kọ́ èdè Yorùbá wa, ọjọ́ Sátidé ni yó bẹ̀rẹ̀. Sátidé ni yó bẹ̀rẹ̀. Ọ̀túnla náà Sátọ̀dé o, ayé o, ọ̀túnla Sátidé, orí Zoom náà láti máa ṣe. So ìforúkọsílẹ̀ ti ń lọ, ìforúkọsílẹ̀ ti ń lọ. Mo rá àwọn tó fún mi lọ́mọ méjì, mo rá àwọn tó fún mi lọ́mọ mẹ́ta, jù bẹ́ẹ̀ lọ.
Tẹ́rí ẹ̀kọ́ lọ́ máa wo gbogbo ìtàn tó ń jáde ń fi àwọn ti yàtọ̀ sí ti wèrè Ìbàdàn yẹn o. Olùkọ́ kan nísìnyí ó ti di pé irọ́ gbogbo náà ti ń já, because ó ti wò kan ẹ̀kan ní about 7 years ago tó ń sọ pé Ilé Ifẹ̀ kọjá Burkina Faso, Ilé Ifẹ̀. Ó sọ ń gbà yẹn bọ̀ tí bó dẹ̀ ṣe bí yẹn náà bó dá torí àbẹ́yà àmọ̀ bí yẹn yọ gbómo torí àrígbó lẹ́nu ẹ̀rí kọ́nà ń dáríjì mi o. So because ó kọ̀ dẹ̀ change suddenly, because mo sọ fún àníjọ́ tó ti sọ̀tọ̀ dílé tèmi Torí ọmọ ọ̀rá fẹ̀lẹ́ mi. Ọmọ Ìrẹ́mọ nílé Ifẹ̀ ni mí.
Ok, bàbá.
Títí dé Ṣàgámù. Nǹkan tó sọ, mo ní irọ́ ló pa, pé nǹkan kan tó ṣẹlẹ̀ gangan yẹn, orí àwọn great grandfather mi ló ti ṣẹlẹ̀ ní Ṣàgámù 1902 tí Ọọ̀ni fi jáde.
Ní 1903.
Mo ní irọ́ ló pa gbogbo nǹkan tó sọ. Mo ní irọ́ ló pa. Ó ní ẹ pé Àkàrígbò dàgbò. Mo ní Àkàrígbò máa kúnlẹ̀ torí bàbá ẹ̀, ibi tó ti kúrò nìyẹn. Bàbá ẹ̀, èyí ọmọ òní bàbá ẹ̀ kò máa kúnlẹ̀. Àfìgbà táwọn Muslim tẹ̀lé kọ́ mọ́ máa kúnlẹ̀ fún bàbá yìí, ìyẹn ni òye mi.
Bẹ́ẹ̀ni o.
Orúkọ tí ẹ̀ ti ń lọ.
Hello, sir.
Hello.
Hello, sir.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́, sir.
Ẹ kẹ́ tó.
Yes, sir.
Náà adé túró àtúbọ̀ máa dúró tì yín o.
Àmín o.
Àbá àtúbọ̀ máa kún yín lókun àtagbára.
Àmín, bàbá.
Yẹ fídíò tẹ̀sí lánàá, èmi mo ṣẹ̀ṣẹ̀ wò ó, dùn mí gan pé mi ò wà láìsí láti fẹ́ sọ̀rọ̀ sí, but àwọn èèyàn ti sọ̀rọ̀ tó wú mi lórí. Tẹ́rí eléyìí ń fẹ́ ṣe nǹkan kan yí àwọn èèyàn, because mi ò mọ reason táwọn èèyàn fi ń wo ìtàn Ilé Ifẹ̀. Ṣẹ́rí gbogbo èdè tí gbogbo wa pátápátá sọ, àtẹ̀gbá àti Ìjẹ̀bú àti Rẹ́mọ àti ẹ̀ẹ́dẹ́ni, Ilé Ifẹ̀ ni gbogbo ẹ̀ ti wá.
Pátápátá.
Èdè ìkéjì náà fi lọ́n sọ, èdè ìkéjì ni gbogbo ẹ̀ ti jáde. Kálukú mú títí ẹ̀ ń bẹ̀ ni. Ṣé rí nǹkan tó lúwo sọ yẹn, mo agree pẹ̀lú yín, let me agree with you that kó ti mú kíní ẹ̀ mọ́ kíní.
Lágbára Ọlọ́run.
Ní north sìn, Haúsá náà sọ, Fúlàní dẹ̀ wà mẹ́ bọ́ ẹ̀ lè Fúlàní ò kò ní meaning èdè wọn, fúdè wọn yẹn ò ní meaning bẹ́ẹ̀, because Haúsá ni gbogbo wọn jọ ń sọ. Ẹ̀ṣọ́ jẹ́ ìṣẹ́jẹ́ tẹ̀ kọ́ máa sọ pé kìíní kan, but Fúlàní dẹ̀ ló ń lù wọ́n bẹ̀. Everybody knows that. Fúlàní ló ń lùdù ní north. So èmi di pé mo yẹn, mo fi agree pẹ̀lú yín 100% pé ó ti mú kólósì mọ́ ti bí. Ṣe ń get it? So but kó lọ jẹ́ kó lọ sílé Ifẹ̀, kó lọ, ó ti lọ ilé ìdílé ibi tó ń ti jáde níbẹ̀, kó lọ gbọ́ èdè Ìkédù ní Ifẹ̀ sọ tẹ́lẹ̀, ibẹ̀ ní gbogbo èdè ti jáde, all language ní Yorùbá land, ibẹ̀ ní gbogbo wọn ti jáde.
Bí wọ́n ṣe ń rìn jìnnà sí lèdè yẹn ṣe ń yàtọ̀ sí.
Because ẹgbẹ́ ìsọ̀kan fún iṣẹ́ ní UK ni mo wà ń sìn. Tẹ́ bá gbọ́ English àwọn Scotland, ẹ rò pé wọn òyìnbó kan náà ń sọ. Ṣe get nǹkan tó sọ?
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Side wọn ó yàtọ̀ sí ti normal English ti London. So but English ẹ̀ ní gbogbo wọn jọ ń sọ. So olùwọ̀ mo yẹn, mo sọ pé mo agree pẹ̀lú 100% pé ó ti mú kíní mu, but kọ́ ṣẹ́rí àwọn nǹkan kan kan jẹ́ káwọn èèyàn, because àwọn èèyàn tó sọ pé ó ń support it positively yẹn, I will see them pé they are all the same. Ah, nǹkan tí máa sọ sí yẹn nìyẹn, because èmi ò mọ irú èèyàn torí ẹ̀ máa pé tó máa tẹ̀lé èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá tẹ̀ tó mú gbóbi tiẹ̀ tó tẹ̀ mú kólósì pẹ̀lú tiẹ̀. So ẹ jẹ́ kó máa yé wọn pé Ìkédù ní gbogbo èdè Ifẹ̀, gbogbo èdè jáde, Ìkédù èdè Ifẹ̀ ni, kó máa yé wọn. Ẹ ṣé gan.
God bless you, baba.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín, sir.
Ẹ̀yà ọ̀dà.
God bless you, sir. Mr. Tunde lọ, Mr. Tunde wọlé, Mr. Tunde Okoli.
Bàbá o.
Ẹ kú alẹ́ sà níbí o.
Ó ga ọlọ́ayọ̀ ẹ̀fún wa lọ́wọ́ yín pẹ̀lú ẹ̀rí tẹ́ bá dá dápá wá gbà mí. Lẹ́yìn nínú kí tẹ̀ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tìbáwégbó ọ̀fìwó. Ọ̀fìwó program yín ti bàbá ọlọ́jà ajẹ́ ọjà ní akọ́kọ́ tajà ọ̀fẹ́ Ọ̀yọ́.
Ìbàdàn land.
Ọ̀rọ̀ bọ̀ yọ, inú mi wá dùn jẹ́ pé nígbà tí mo bá sọ ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ẹ̀yìn lẹ́ ń ká mọ́ mi lẹ́nu. Mo mọ ní ìfẹ́ bá sọ gbà yẹn pé Ọ̀yọ́ bẹ́ẹ̀ wò yẹn kò sí Yorùbá, ẹ̀yìn kan sì wò pé Yorùbá wà láàrin wọn, kò sí Yorùbá mọ́. Kìkì Fúlàní ni wọ́n wà bẹ́ẹ̀. So they don't care about our culture, they don't care about our language, they don't care about anything about us. Nǹkan tó lè fi suppress culture wa, tó lè fi suppress everything about us, about our thing, òun ni wọ́n wá. So dábàá wo gbogbo pé evidence pé bàbá anybody ò lè sọ pé òun fẹ́ lọ kóòtù lórí ọ̀rọ̀ pé bàbá yẹn pé ó ń gbé ọjà, ó ń fọmọ tàjẹ́ gbogbo àwọn ọmọ tó fẹ́ kiri, ọmọ kéékèèké tó gbogbo lé kiri, kò ó ṣe pé ó ní nídìí wọn àṣìyàwó. Àwọn ọmọ yẹn ni fẹ́ rí tí bàbá lò láti kọjá lọ òkè òkè wọn yẹn. That's why táwọn ọmọ yẹn máa fi tábù bó ṣe wọ́n ṣe tó fi wọ́n tajà nínà. Tó fi wọ́n tajà ní. Tó ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ Rashidi, ṣé tí wọ́n mọ ẹ wò tó bá tẹ́ kọ́pù kárí àṣẹ stand up comedy àwà láyà àtàbàjẹ́.
Lágbára Ọlọ́run.
Tó bá tẹ̀ ní kókó pé kí ìlú kan wà nílẹ̀ Yorùbá tó yẹ kó lè dé ètò èdè àgbọ̀dọ̀ Yorùbá, àwọn Òwú ni Òwú nìkan ní dialect wọn ló jẹ́ Yorùbá àjùmọ̀ lò. Àjàyí Crowther ló wá lo Òwú, ló wá fi kọ́ wọn èdè púpọ̀ àtàbàjẹ́.
Torí mo ti rẹ́yìn rẹ́yìn rẹ́yìn, á bàbà jẹ́.
Sẹ́rin ò ní pààyàn ni.
Ah, he's just a comedian.
Ẹ gbọ́rọ̀ tó ń sọ.
Ọ̀rọ̀ tí a ti kúrò ní ordinary clown. Ó ti di comedian pátápátá.
Ẹ gbọ́rọ̀ tó ń sọ ń gbòòrò ẹnu.
One thing tẹ́lẹ̀ ẹ̀yà láti fún wọn ní ipa èdè àtẹ̀mí àti gbogbo wa tá a jẹ́ ọmọ ní a gbọ́dọ̀ pé ní His Imperial Majesty. Kò ń ṣe Imperial Majesty ọ ní tiwa, òun ṣọlẹ̀, kò kì í ṣe jàgùdà, kò kì í ṣe gbéwìrì. Àwọn gbéwìrì olè jàgùdà all over the world. Look at people who were emperors, they were thieves, they were armed robbers. So our own is his supreme majesty, HSM, Supreme Majesty ní Ọọ̀ni tiwa, kò ń ṣe imperial.
Rárá o.
Gbogbo àwọn bá wa tó aláwọ̀ tó máa ń pera wọn ní imperial àtòkè òmò oríṣi kan. I don't know why that title look fantastic or attractive to them. Kò sí. So táwọn Ọ̀yọ́ bá kọ̀, àwọn Ọ̀yọ́ pẹ̀lú sọ́ọ̀rí sọ́ọ̀ ṣe kí ni ọ tó bá sọ pé báwọn ló sọ báwọn ló lè dé Yorùbá rẹ̀ ni wọ́n kò máa pa mí.
Ẹ̀rù wọn máa ń pè mí náà.
Ẹ ọ̀dà lẹ̀ tí.
God bless you.
Ọ̀dà lẹ̀ tí.
Àbí o.
Ìlara àjẹrò dìde gbogbo nǹkan tá à ń sọ yìí náà àti bá àjẹyìn máa gbọ́dọ̀ àmọ̀ pé ìlara ni.
Ìlara ni o.
Ìlara kò ṣe ìlara àpèrè yẹn lásán, ìlara èèyàn ló tún wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú bọ́lọ́hún ṣe bless ẹ̀.
Pẹ̀lú charisma yẹn, wọn ò lé charisma yẹn bá.
Pẹ̀lú charisma, pẹ̀lú bọ́lọ́hún ṣe bless ẹ̀ on site. Àbí bí kíní aláàbò ládìgbò lọ pé èèyàn bá gbé dátẹ̀wọ́ rẹ̀ mọ́lẹ̀ ṣe ló dún pẹ̀lẹ́ pẹ̀lẹ́ sí.
Ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run.
Ọ̀rọ̀ ajẹ́lẹ̀ pàtàkì láti jẹ́.
Olówó ládùúgbò bàbá Gbádégẹṣin.
Ó ga gbogbo báwọn guys ṣe ń jealous Ọ̀ọ̀ni. Ṣe lọ́lọ́gbé ó wá dàbí gbogbo pé jealousy wọn yẹn ó wá di owó fún kábíyèsí Ọ̀ọ̀ni.
Lágbára Ọlọ́run.
Ẹ má máa pé níwọ̀n ẹ̀ bàbá yẹn. Ọdún wà mẹ́.
Honestly.
Tó bá máa jí láàárọ̀, bá máa gbé rẹ̀ lólè, bá máa gbé kọrù, èmi ò lè o, èmi jàkúta o, èmi agbéwìrì o, èmi alọ́kọ́lọ́ kígbe o, ọ̀fẹ́ because I understand. I'm a prince in my town. Tí n bá jẹ́ ọba lọ́la, anybody ò gbọ́dọ̀ pè mí ní His Imperial Majesty, no. His Majesty nìkan lẹ̀ nínú mi.
All right, baba.
Tí máa lọ mọ̀ pé ara mi ló lè.
God bless you, baba.
All right.
Bẹ́ẹ̀ ni wáyé tí o, ó dàárọ̀ sà.
Yes, my brother.
So now, gẹ́gẹ́ bí Mr. Tunde Okoli ṣe sọ, ìlara àpèrè Ọ̀ọ̀ni nìkan kọ́ ló ń ṣe Olúwo àti Ọlọ́yọ̀ọ́. Ìlara personality Ọ̀ọ̀ni Adéyẹyè ní ìtàn Ògúnwùsì. Wọ́n try charisma yẹn pẹ̀lú ìmúra, pẹ̀lú ẹ̀ṣọ́, pẹ̀lú mọ́tò, wọn ò lè bá. Ìgbà kan náà kan kọ́kọ́ jáde pé ẹ Ọ̀ọ̀ni ọ̀mọ̀já sọ fún lọ agbádá tí bàbá àwọn ń wọ̀, òfin tí bàbá Olúwo ìgan náà sọ bẹ́ẹ̀ ń gbé ẹni tó bá jẹ́ Yorùbá, ìmúra Yorùbá ló máa mú, ló máa wọ̀. Kì í ṣe pé ó máa wé gbàjá, kì í ṣe pé yóò máa wé aṣọ funfun, kì í ṣe pé yóò máa pa kájà, kì í ṣe pé yóò máa ṣe kinní kan. Lo and behold, ẹ wí f'Olúwo pé gbogbo àwọn baba ńlá baba wa, kájà wọn kọ́kọ́ ń pa. So torí pa àti wá ń sọ nísìn, ẹ̀yin wá kó sófì oríṣiríṣi bó ṣe wù yín. Ọ̀ọ̀ni dẹ̀ choose regalia tiwọn, aṣọ funfun tí wojú rí, aṣọ funfun, aṣọ tuntun tí solówó ẹ̀ ń tòde tòde, awọ tòní mọ̀ wọ tànà. Onírìísà wọn ń kì bẹ́ẹ̀, òrìn kílẹ̀ ó mì tìtì ẹ̀ gbórí kìíní ayíkítí ogun ìtìrì ogun ọ̀lẹ́wà lówó, ọ̀lẹ́wà olówó para wa nǹkan wọn. Njẹ́ òní mọ́sìnì dé tán fi rán sọ wọ́n kọ́kọ́ ń pa kájà ni, wọ́n kọ́kọ́ ń ró sọ ni, wọ́n wá sọ léjìká kan àtìlẹ̀ Yorùbá, àtìlẹ̀ Yíbò, àtìlẹ̀ Haúsá. Njẹ́ mọ́sìnì dé tán bẹ̀rẹ̀ sí jó aṣọ papọ̀? Njẹ́ òní abẹ́rẹ́ dé tán bẹ̀rẹ̀ sí ní fi gán tán kò wú bọ́ǹdì tán bẹ̀rẹ̀ sí ní fi gán aṣọ papọ̀? Ní on the 28 April náà ní federal government inaugurate committee Southern Traditional Rulers, Southern Traditional Rulers Committee on Primary Health Care. Ọ̀ọ́ni ni wọ́n fi head gbogbo ẹ̀. Gbogbo àwọn tí ń sunkún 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 ẹ igbádogóje ẹ, kò yẹ kí wọ́n ẹ, kò sí nǹkan tó ń jẹ́ Southern kìnínní kan, igbádogóje èrò wájà ó wà o. Federal government ti inaugurate ẹ̀ bẹ́ẹ̀ yóò bá sí mbẹ̀.
So, Nigeria government inaugurates Southern Traditional Rulers Committee on Primary Health Care. That is April 28, 2026. The Nigeria government has inaugurated the Southern Traditional Rulers Council Primary Health Care Committee to drive acceptance of immunization across communities. Speaking at the inauguration, the Minister of Health, Muhammad Ali, noted that the committee is vital to boost primary health care penetration across Nigeria. On his part, Director General of the National Primary Healthcare Development Agency, NPHCDA, Dr. Muyi Aina, said the inauguration is a significant step for the agency to build trust between the government and communities. Speaking, the Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá II, assured the federal government of the support of southern traditional leaders to provide Nigeria basic health care. Ooni said, and I quote, "And as a face of southern Nigeria, you can see that we are all fully represented here across the board. So, Honorable Minister, please rest assured we are with you." Ọ̀ọ̀ni ní sọ̀rọ̀ o, Ọ̀ọ̀ni ní sọ̀rọ̀ o, kì í ṣe bàbá wọn o. Report that the committee is chaired by Oba Ogunwusi, with the chairman of the Traditional Rulers Council in Edo, Anambra, Delta, Abia, and other southern states as members. Earlier, Dr. Mahmoud Subaira, head of Mission Center for Wellbeing and Integrated Nutrition Solution, assured the monarchs of stakeholder support to drive primary health services in Nigeria. He said, and I quote, "This event in itself marks a very significant step in our efforts to build trust between the health system broadly. We are working together with you on the polio eradication program, and the objective, given the target that have been set globally, is that by the end of 2027, Nigeria should be completely free of the circulating variant polio virus." Lọ́ba tán. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ má bínú, mẹ́ẹ̀ní lè láǹfààní àti gba ìpè kankan mọ́ o.